Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Hallelujah.
Ẹ jọ̀ọ́, church is not the problem.
Please, Ìjọ kọ́ ni ìṣòro wa.
Àwa táwa ń bẹ̀, leader táwa ń bẹ̀.
We that are
Ẹ wo leader kan nu Bíbélì.
Look at one of the leaders.
Genesis 12:1 to 4. Genesis 17:1 to 8. Genesis 18:1 to 10. Then Genesis 22 from verse 14. Then when you look at what you said again, these are leaders. Hallelujah. Yes.
Olúwa sì tún wí fún Abraham pé, jáde kúrò ní ilẹ̀ rẹ, àti kúrò lọ́dọ̀ àwọn ará rẹ, àti kúrò ní ilé bàbá rẹ, sí ilẹ̀ kan tí èmi yóò fi fún ọ.
Yes.
Èmi ó sì sọ ọ́ di orílẹ̀-èdè ńlá. Èmi ó sì bùkún fún ọ. Èmi ó sì sọ orúkọ rẹ di ńlá. Ìbùkún ni ìwọ ó sì já sí.
Ta ló tẹ̀lé lọ? Ó tẹ̀lé Ọlọ́run. Kò tẹ̀lé ènìyàn. Ibikíbi tó bá ti bá èèyàn mẹ́ta láyé, máa fúnra.
Three people in life, You should be cautious.
Tí wọn ò bá rẹ́ ẹ jẹ, wọ́n máa rẹ́ ẹ dànù.
You, then you'll be cheated.
Nítorí pé wọ́n máa gbowó lẹ̀ pé wọ́n ti wà ń bẹ̀ ṣáájú ẹ.
Because they will Because they have been there.
Tẹ bá rí owó tá a ná yìí, àwọn tó kọ́ print ẹ̀ ní England, wọ́n ti kó eléyìí tó máa tó ẹbí wọn ná.
You see this money. Those who come, They have taken
Kó tó ṣẹ̀ wá sọ pé alówó ta fẹ́ máa lò. Àní ṣe trade by barter.
No trade by barter.
Ẹ̀wọ́n tí wàá wò láàrin wa lẹ́nìí.
Now look at it with
Kí ló fà á tí dọ́là fi lágbára ju náírà?
Why is dollar having more strength than Who can explain?
Ta ló lè ṣàlàyé? Ẹ́ Lọ́wọ́lọ́wọ́.
Who can explain why is strengthened than It is because of
Àwọn tó wà lókè ni o. Báwo ni euro ṣe lágbára ju náírà?
Why is euro more
Ṣé bí kò sí ìgbà tí wọ́n dá euro lẹ̀?
It's not been long euro was created.
Náírà ó lọ́jọ́ lórí ju euro lọ.
Even naira is older than euro.
Ẹ bèrè lọ́wọ́ ara wa.
So why is euro stronger than
Ṣebí pépà ní gbogbo ẹ̀. Lẹ́yìn ló fà á tí kan fi lágbára jù kan lọ?
Then why is one greater than the other?
Jìbìtì yìí náà ni o.
All the things is still about, It's about fraud.
Ká lè kó yín lẹ́rù yìí náà ni o. Kọ́ lè gbẹ̀yìn bá tí yín jẹ́ náà ni o.
They can
Láì ẹ̀wọ̀n ọ̀fẹ́ sòótọ́ fún yín ni o.
They don't want to
All is about hypocrisy. All is about what? Hypocrisy.
Gbogbo ẹ̀ nípa àrékè.
Hallelujah.
Hallelujah.
Job 15.
Ìwé Jóòbù 15.
34. Job 15 verse 34. Then Job 36 verse 17. Isaiah 33 verse 14. Then Matthew 15 7. Then Matthew 6 verse 2. Then Matthew 16 verse 3. Matthew 23 verse 18. Then Matthew 23 13 to 20, 13 to 27. Uh-huh. Uh-huh. Àjọ àwọn àgàbàgebè yóò ṣe kí ni? Hallelujah. Ẹ́? Àwọn báàbù tó ń kà lórí máa lágbára, bóyá lòní fi ra ẹ sáàbò torí eléyìí tó pínra mọ́ra ẹ lọ́wọ́ ilé gan ó yá má kà lọ.
Nítorí pé àjọ àwọn àgàbàgebè yóò túká, iná ni yóò sì jó àgọ́ àbẹ̀tẹ́lẹ̀. Wọ́n lóyún ìwà ìkà, wọ́n lóyún ìwà ìkà, wọ́n sì bí ẹ̀ṣẹ̀, ikùn wọn sì pèsè ẹ̀jẹ̀.
Yes. Ó rọrùn lọ máa kà tí tó tẹ̀lé. Máa ka ẹ̀kọ́ tẹ̀lé lẹ́sìn yóò pé Jóòbù.
Job 15.
Ẹ̀hẹ́n, ó máa ka 16 bẹ́ẹ̀ yẹn. Wàá ka 16:1, ó rọrùn.
Nígbà náà ni Job dáhùn, ó sì wí pé, èmi ti gbọ́ irú ohun púpọ̀ bẹ́ẹ̀ rí. Ayọnilẹ́nu, olùtìjú ènìyàn ní gbogbo yín. Ọ̀rọ̀ asán lè ní òpin. Ọ̀rọ̀ asán lè ní òpin. Tàbí kí ni ó bá láyà ìwọ dáhùn? Èmi pẹ̀lú lè sọ bí ènìyàn. Bí ọkàn yín bá wà ní ipò ọkàn mi, èmi lè kó ọ̀rọ̀ pọ̀ sí.
Fi sẹ́nu, fi sẹ́nu, ń gbúdọ̀ gbọ́ bẹ̀ yẹn dáadáa.
Èmi pẹ̀lú lè sọ bí ènìyàn. Bí ọkàn yín bá wà ní ipò ọkàn mi, èmi lè kó ọ̀rọ̀ pọ̀ sí ní ọrùn. Èmi á sì lu orí mi sí i. Èmi ìbá fi ọ̀rọ̀ gbà yín ní ìyànjú àti ṣíṣe ètè.
Ètè mi ìbá sì tú ìbìnújẹ́ yín. Bí èmi tilẹ̀ sọ̀rọ̀ ìbìnújẹ́ mi, bí mo sì tilẹ̀ dákẹ́, níbo ni ìtùnú mi dé? Ṣùgbọ́n nísinsìnyí ó dá mi lágara. Ìwọ Ọlọ́run mú gbogbo ẹ̀gbẹ́ mi takété. Ìwọ sì fi ìdíwèjè ìgún mi lára tí ó jẹ́rìí tì mí, àti rírú tí ó yọ lára mi, ó sì jẹ́rìí tì mí ní ojú. Ìbínú rẹ ni ó fà mí ya, ó sì ṣọ̀tá mi, ó pa eyín rẹ̀ kéké sí mi, ọ̀tá mi sì gbójú rẹ̀.
Because Job is a leader.
Wọ́n sì ti
Hallelujah. Because Job is one is a leader. Kí ló jẹ́ kí Job rí bẹ́ẹ̀? Job 1 verse 1 to 3. Job 2 1 to 4. Ó ní ọkùnrin kan wà. Kò sọ pé ó wà ní Nàìjíríà.
Ọkùnrin náà wà ní ilẹ̀ Úsì. Orúkọ ẹni tí ń jẹ́ Jóòbù. Ọkùnrin náà ti ṣe olóòótọ́. Ó wípé sí ẹni tí ó bẹ̀rù Ọlọ́run, tí ó kórìíra ìwà búburú. A sì bí ọmọ méje àti ọmọkùnrin mẹ́ta.
Ó ti tó. Kí ni Job bẹ̀rù? Then Job 4 verse 20 to 25.
Ó ti pa wọ́n run láti òwúrọ̀ di alẹ́. Wọ́n ṣègbé láéláé láì ní ẹni tí ó kà á sí. A kó a gbé òkú ìyè wọn kúrò bí? Wọ́n kú láì ní aláìlọ́kàn. Ǹjẹ́ pé nísinsìnyí bí ẹnikẹ́ni bá wá sí tí ọ̀rẹ́ bá wà tí yóò lọ.
Job 4, 23, 24, 25. No, but not, no, but that's 16. Job 4, 16.
Òun dúró jẹ́, ṣùgbọ́n èmi kò lè mú àpẹẹrẹ wá. Mo sì gbóhùn kan wípé ẹni kúkú a lè jẹ́ olódodo ju Ọlọ́run lọ bí? Ènìyàn a lè mú ju ẹlẹ́dàá rẹ̀ bí? Kíyèsí, òun kò gbẹ́kẹ̀lé àwọn ìránṣẹ́ rẹ̀. Nínú àwọn áńgẹ́lì rẹ̀ yóò sì rí ẹ̀ṣẹ̀. Àkọ́tù.
Ní áńgẹ́lì nínú àwọn áńgẹ́lì rẹ̀ ló ti rí ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ ọ̀nà connect mọ́jọ́ ní Job 2, 22, 23, 24. Ọ̀rọ̀ tó ń sọ ń bẹ̀ náà tún sọ padà. Ó sọ wípé ó nígbà tó ń kọjá lọ, ó ní Ọlọ́run Jésù ò fẹ́ kó sọ̀rọ̀ ènìyàn létí òun.
Nígbà tí ó sì wà ní Jerúsálẹ́mù ní àjọ ìkọjá, àkókò àjọ náà, ọ̀pọ̀ èèyàn gba orúkọ rẹ̀ gbọ́. Nígbà tí wọ́n sì rí iṣẹ́ àmì tí ó ṣe. Ṣùgbọ́n Jésù kò gbé ara lé wọn.
Jésù kò gbára lé ènìyàn.
Jesus
Níbo lèèyàn ti rí jẹ́ Olúwa? Àwọn tó náà rí jẹ́ Olúwa níbo náà ti rí?
Let us see the world.
Ta ló rán wọn?
Who sent them?
Àwọn wo náà pè wọ́n?
And round what time was
Aṣọ wo ni ẹnìyẹn kò wọ̀?
And what clothes or
Bẹ́ẹ̀ni kí ni wọ́n rán wọn kankan nú ẹ̀?
What task were they given?
Hallelujah.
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 Òun kò sì wá kí ẹnikẹ́ni kí ó jẹ́rìí ènìyàn.
Kò fẹ́ kí ẹnikẹ́ni Kò fẹ́ kí ẹnikẹ́ni kó jẹ́rìí ènìyàn níbi tó ń wà.
He doesn't want anybody. Anybody.
Nítorí ó mọ bẹ nínú ènìyàn.
Ó mọ Ó mọ ohun tí ń bẹ nínú kúkúrú àti gíga wa.
Knows everything that lies in the
Ṣọ́ọ̀ṣì kọ́ ní ìṣòro wa.
Church is not our problem.
Àwa la kó ìṣòro wá.
It is we that brought
Àwa náà la máa kó lọ.
And will take
Jésù ò ní gbà lọ́wọ́ wa.
Jesus did not accept.
Kò rán wa níṣẹ́.
He did not send.
Kò rán wa níṣẹ́.
Send us an errand.
Hallelujah.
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 Ẹ bèrè lọ́wọ́ Marcus.
Ask for Marcus.
Ṣé ẹ tún lè bèrè lọ́wọ́ mi?
Can you ask me
Iṣẹ́ wo lọ́lọ́run rán mi?
What job or what
Ta ló ti rí inú ẹ̀?
Who have experienced them?
Ṣé Ọlọ́run rán mi jáde ò rán mi?
The Lord sent me and the or not?
Rán mi. Adébóyè ńlọ. Ó ràn lójú yín. Abíára ńkọ́? Bẹ́ẹ̀ni Bálàìbù tó sá lọ sí London ńkọ́? Ó ràn. Ok. Youth leader ńkọ́ kò rán. Gbogbo wọn ló rán iṣẹ́.
They were all being sent an errand, a message.
Ẹ má jẹ́ kí anybody gbá yín lójú.
Don't let anybody deceive you.
Because the Adamic nature The Adamic nature.
Nítorí èyí tí ń ṣe.
Eléyìí tá a rí jágbà lára Adam.
It is all part of
Eléyìí tá a rí jágbà lára Adam.
All the Adamic nature.
Kò lè jẹ́ ká rí ṣe.
It cannot allow us.
Tẹ bá bèèrè lọ́wọ́ ìyá bèjì láàárọ̀ yìí.
We asked the this morning.
Ó ti pè é gòkè ní tó 4.
I have called her around to 4.
Agboola lọ lé kò jẹun.
Agboola went home without eating.
Wọ́n gba padà wá bá mi lójú àlá.
They brought him to my dream.
Pé Marcus, kí ló ṣẹlẹ̀?
Say, "Marcus, what happened?"
Kí ló dé ní kí Agboola ò fi jẹun lálẹ́ àná?
Why did Agboola not eat?
Tí ò jẹ rice.
That did not eat rice.
Dìde níbi tó wáyé.
Oh, you stand up where you are.
Mo dẹ̀ dìde.
And I stood up.
Mo lọ jòkó sí pálọ̀.
I was seated at the parlor.
Mo dẹ̀ ń ké.
I began to weep.
Mi ò mọ̀ pé Agboola ò jẹ rice lánàá.
Never knew that Agboola did not eat rice.
Ah. Kò lè wá mọ̀ pé Ọlọ́run mọ̀ pé Agboola wà lé Èlíṣà.
And God knows that the Agboola is part of Elisha.
Bí mo ṣe jòkó síbẹ̀, ẹnì yẹn dẹ̀ send message wá láti Amẹ́ríkà.
As I was seated, One person sent a message from America.
Nígbà tí màá ṣe program yẹn, mo fi hàn Yábèjì.
As soon as I opened, I showed to Iyabeji.
Ẹnì yẹn wà ní burial ground.
That person was at the burial.
Ó ní bí burial ground yẹn ṣe fẹ̀ lọ yìí.
He said, as wide as wide as
Bí ó ṣe fẹ̀ lọ, ó ní ta ló mọ ibi tí lọ́ọ̀yà sùn sí?
Who knows where lawyer
Ta ló mọ ibi tí abiyamọ sùn sí?
Who knows where
Ta ló mọ ibi tó lè sùn sí ní burial ground yìí? Ta ló mọ ibi tí gómìnà wà níbí?
Who knows where the
Bákan bákan ní gbogbo wa.
Everybody is just the same.
Marcus, ṣọ́ra ẹ̀.
Marcus, be careful. Hallelujah.
Ó ní rice tó fún àwọn tó wá lánàá,
He said that rice that you gave to those that came yesterday,
tí ó sè fún àwọn bricklayer fọ́jọ́ 3.
that you cooked for
Ṣé bí mo ti ní kẹ́nìkan gbàgbọ́ rice padà fún ẹ?
I have told someone to bring forth another one.
Ṣé bó ti gbé wá?
And the person have brought it.
Ṣé mi ò tí ì dá rice ẹ padà?
Haven't I returned your rice?
Ó dẹ̀ rẹ̀ mí.
And I become tired.
Ó tún wá tún fi yé mi pé òun wà lẹ́gbẹ̀ẹ́ mi.
And he made me understand. He is beside me at all times.
Wọ́n jẹ oúnjẹ kan kù lálẹ́ àná.
There was a leftover yesterday.
Bí mo ṣe bára ṣe ní mí tán yẹn bí wọ́n ń pa mí.
Despite how
Mo wá tún fẹ́ lọ jẹ oúnjẹ yẹn.
I wanted to
Mo wá rò ó pé mummy Tọ́pẹ́ lè ní interest sí àwọn àjẹkù bẹ́ẹ̀.
And I felt more They might have interest in such.
Kì í ṣe àjẹkù tó le but àwọn light àjẹkù ni. Hallelujah. So lẹ́yìn yẹn, mo wá dákẹ́.
And after that, I was quiet.
Mo wá dákẹ́.
I was quiet.
Nígbà tó di àárọ̀ yìí, ó lọ warm ẹ̀.
And this morning, She went to warm it.
Ó dẹ̀ warm ẹ̀fọ́ yẹn.
She also
Ó dẹ̀ fomi sí i. Ó dẹ̀ gbé wá.
And she brought it.
Wọ́n ní yéè.
He said, "Yeah."
Ó ní ṣé kò sí?
He said, I said, "No problem."
Wọ́n ní kò sí o. Oúnjẹ tó ní kí n jẹ láàárọ̀ yìí, láì sọ fún ẹ, òun ló gbé wá yẹn.
The food I was asking, without telling you, You brought it.
Aago 3 òru náà ti serve mi bẹ́ẹ̀.
I was being served at 3 a.m.
Hallelujah.
Hallelujah.
Ṣé èmi àti yín ẹgbẹ́?
Am I your mate?
Ṣé àwọn àánú ẹgbẹ́?
Are we a mate?
Ẹ tiẹ̀ lé.
You are not strong.
Kò sí nǹkan kan lára yín ju ìfun àti ẹ̀jẹ̀ àti agbárí àti olè.
No Except your
Orí yín náà pè ní gọ́gọ́ta.
That you
Ẹ ti ronú dákú.
You have been thinking.
Ẹ yàtọ̀ sí abíára.
You are not different from
Ẹ̀yin ló yẹ kó máa pè ní sùdúkù.
You ought to be called And they are called to do today.
Ọ̀nà ń pè ní sùdúkù díì. Ẹni tí ò mọ nǹkan tó wà wájú.
The one who does not foresee what is ahead of him or her.
Léni ẹ jọ̀ọ́.
Today, please,
Ẹ jí kúrò nínú ẹ̀ṣẹ̀ yìí.
wake up from your slumber.
Ẹ̀jẹ̀ ewúrẹ́ kò lè gbàyàn là.
Even the blood of the
Omi Celestial ò lè ṣe nǹkan kan.
Water of Celestial cannot.
Sùtánà tó kó sọ́run ò lè gbé yín débi kankan.
All these white garment cannot.
Oyè tó mú yín ò lè gbé yín débi kankan.
Cannot take you to anywhere.
Ẹ jọ̀ọ́, ẹ di Jésù mú o.
Please and please. Hold on to Jesus.
Yá àgbẹ̀kẹ̀lé.
Rely on him.
Òun yóò gbà ọ́.
Because he will save you.
Òkú kò ní ti ọ́.
And will not be put to
Ó ní nígbà tí Abraham mú ọbẹ̀ Ọlọ́run nínú.
When Abraham put the knife, God said, "Wait."
Bẹ́ẹ̀ ni àgbò tó wà níwájú yìí.
Even that ram that was
Olóma rọ́pò ọmọ yìí.
It will replace the Because he is closer.
Nítorí ó súnmọ́ Ọlọ́run. Ó ní súnmọ́ Ọlọ́run rẹ kó lè mú wọn. Ó fẹ́ràn ẹ o, ó mú yàpá wá. Ó ní ká dágbére gbẹ́jẹ́ kalẹ̀ ọ̀pọ̀ sí mẹ́wàá. Káwá lọ́rùn ẹgbẹ́ jáde lójú rẹ̀. Ó ní àyè sì ń bẹ fún ọ̀dọ́ àdúgbò. Ẹwà gbogbo rẹ̀ ìpìlẹ̀ gbé wa bọ̀.
Wọ́n lé wọlé o, ẹlẹ́dẹ̀. Ẹ kúrò nínú ẹ̀ṣẹ̀.
Stay away from This suffering is too much.
Ìyà yìí ti pọ̀ jù. Kò sẹ́ni tó lè fi nǹkan ta yín lọ́rẹ
Nobody can give you gifts
tó lè dàbí nǹkan tẹ ní fúnra yín.
that can be like what
Àtọ́.
No one can give you what can be.
Hallelujah.
Hallelujah.
Ṣé ẹ rántí pé ọdún yìí, ọdún ẹ̀san ni?
You remember that this year, This is a year
Àwọn tó ti fìyà jẹ, tọ́lọ́run ò mọ̀ ń pa ẹ̀.
those that have been that God does.
Ọlọ́run á wá wọn jáde.
God will bring them out.
Á fi jó sí wọn lẹ́sẹ̀.
He will make them dance.
Á fẹ̀rí sí wọn lẹ́nu.
He will make them laugh.
Á dẹ̀ máa ṣe nǹkan wọn létòlétò.
He will do their
Ṣùgbọ́n àwọn sẹ́nitọ̀, àwọn gómìnà, àwọn ọba.
But all the All the kings.
Hallelujah.
Hallelujah.
Isaiah 3.
Isaiah
Ẹ̀ka dé balẹ̀.
Read from
Hallelujah. Ní ẹ̀sọ́ fún olódodo pé yóò dára fún nítorí pé yóò gbèrè fún ọwọ́ rẹ̀.
Tell the it shall be well with
Ó ní ẹ̀sọ́ fún èèyàn fún wọn pé yóò fún lóko. Ó ní ẹrù tálíkà ń bẹ nílé àwọn ọba. Ẹrù tálíkà ó ń bẹ nílé àwọn ọba. Gbogbo palliative ní gómìnà gbẹ́sẹ̀ lé. Gbogbo palliative àwọn ọba gbẹ́sẹ̀ lé. Gbogbo palliative àwọn chairman gbẹ́sẹ̀ lé. Ṣé Nàìjíríà?
Is it Nigeria?
Ogun tó ja church ló ń ja Nàìjíríà.
It is the same problem the church is having that is experiencing.
Hallelujah. Ogun tó ja church
The same battle the church
olójà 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 Nàìjíríà.
is the same thing that the
Hallelujah. Ẹ́ mo ti kà á. Jòkó ẹ, jòkó ẹ, jòkó ẹ. Hallelujah.
Hallelujah.
Jòkó ẹ. Ọ̀rọ̀ yìí náà ló máa pa mí, ọ̀rọ̀ yìí máa sọ kú. Ẹ̀yẹ́ rí ẹ tí mi ò bá ti sọ̀rọ̀ mi pé mo sick but mi ò lè
I will continue to speak the truth. If I am not talking then it means I am sick.
Irun ní lọ́jọ́ kan, bóyá ní ọ̀sẹ̀ yìí, mo yọ lé youth leader lọ́wọ́ ní ìta gbangba.
One day, I just came out.
Mo tẹ bírèkì gírí. Mo ní ṣé kìí ṣe pé wọ́n rán ẹ wá?
I said,
Mo change movement, mo dẹ̀ tún ó tún pàdé mi lọ́nà. Mo wá jẹ́ bí ìyàwó ẹ.
Am I your wife?
Hallelujah.
Hallelujah.
Torí mo rìn lọ tèmi jẹ́jẹ́.
Because I was walking on my own gently.
Mo rìn tèmi lọ jẹ́jẹ́.
I was going on my way.
Ó ní ọjọ́ mo rí jẹ látọ̀dọ̀ mi wá.
He said, the day I It is from you, O Lord.
Ọjọ́ mo rí mu látọ̀dọ̀ mi bọ̀.
The day I found something It is not from you, O Lord.
Ẹ Ọlọ́run, ìwọ ní máa sìn.
My Lord, You are
Ọlọ́run, ìwọ ní máa sìn. Èyí láyé o. Ẹ a lè máa kọ́ nọ́ọ̀sì kẹ lọ́wọ́ ọdún ẹ̀mí fẹ́ gbọ́ tán. Ẹ̀jọ̀kọ́, ẹ̀jọ̀kọ́, ẹ̀jọ̀kọ́. Ẹ lè lọ fẹ̀mí kọ́ máa rí. Tẹ́ ẹ rí ìmọ̀tẹ́ mi ń sọ.
See what I am saying?
Nǹkan tó kó bá wa.
The reason
Is the Adamic nature.
Èyí tí ń ṣe àgbákò.
A marry nígbà tí ò yẹ ká marry.
We have married when we are not supposed to marry.
A kúrò lọ́dọ̀ ẹ̀gbọ́n àti ìyá wa nígbà tí ò yẹ ká kúrò.
We left our parents when they are not supposed to.
A dá sọ̀rọ̀ tí ò yẹ ká dá sí.
We involve ourselves in matters that This is the reason we were.
Òun ló gbé wa dé church. Hallelujah.
Hallelujah.
Ṣé Ọlọ́run ló rán wa lọ́bẹ̀?
The God that sent us.
Kò síbi tọ́lọ́run ò sí.
There is nowhere that God is.
Kò sẹ́ni tọ́lọ́run gbàgbé.
There is no one God.
Bọ̀dà tí kò lè máa jì. Wọ́n wá lọ gbé ìlú yìí. Ọkọ̀ ló ń wá.
Ọlọ́jọ́ ìní Redeem.
When you join the
Ọkọ ló ń wá ọlọ́jọ́ ìní Kúmúyì.
You go and join.
Ọkọ ló ń wá ọlọ́jọ́ ìní The Lord Chosen. Ọkọ ló ń wá ọlọ́jọ́ ìní Cele.
You went to join Cele.
Hallelujah.
Hallelujah.
Inú Cele kọ́ lọkọ wà.
There is no husband.
Ọkọ tó bá ń bẹ̀ á jẹ́ adarí mu. Àwọn táyé ti lò tán, táyé ti lò kù.
It is you.
Tó wà láyé àkọrin. Tó wà láyé àwọn adènà tó lùdènà.
Even all
Àwọn tó máa bá pàdé nìyẹn.
Those are the people.
Àwọn tó ń lo glasses bí òróró.
Those that are and see the sun.
Ẹgbẹ́ yìí Gbogbo nǹkan wọ̀nyí. Àgbéraga ẹ lọ́tọ̀ ayé.
Àgbéraga.
The Adamic nature. Inú fùfù, inú bíbí, inú gíga.
Arrogance.
Mi ò ní dáríjì.
I will not forgive you.
Kò sẹ́jọ́ ní church yẹn.
My mates are not in this world.
Gbogbo àwọn ẹgbẹ́ mi tàjọjọ́ ìṣẹ̀lẹ̀ ní 1973.
All my mates are In 1973.
Gbogbo wọn pátápátá ló ti kọ́lé.
All of them. They have
Olùṣọ́ àgùntàn wọn kò lè fojú neglect mi.
Even the shepherd cannot overlook me.
Ta ló gbégbóná lé e lórí?
Who gave you such problem?
Kí ló ń bá káàkiri dé korodo?
What are you looking for here?
Àgbá òfìfo rárá.
You are just loud making noise.
Ta ló tó bá ń bá àwọn tó bá ń wá àwọn ẹgbẹ́ wọn wà mortuary.
If you are looking for your mates, they are in the mortuary.
O fail primary school, wọ́n lé ẹ jáde.
Fail in primary school and push.
O ò lè lọ yunifásitì, ò lè lọ polytechnic.
Not even attend university.
Cele ní kọ́lẹ́jì tó fi ń ṣírò ayé ẹ̀.
College.
Àwọn ẹgbẹ́ ẹ nígbà tí bàbá bàdà wà láyé.
When
O ti jẹ́ ní church ìgbà tó ṣọ̀fà wà láyé.
You join church when
Ṣé bọ́ ṣọ̀fà náà làwọn bá sọ̀rọ̀ pé kó má travel lọ sí Ìbàdàn?
This is the same Oshoffa
Tó ní dandan lòún fẹ́ lọ.
He said,
Ẹni bí tó já wa sí lọ́wọ́ mo bí iná.
We have been led.
A lè bọ́nú ẹ̀.
We cannot get out of it.
Wọ́n ti so wá mú.
They have get
Ibi tó ti dì wá mú yẹn ìgìrísẹ̀ wa àwọn ìgùn tó ń pẹja lójú omi. Àwọn ló gba visa tó ń lọ lu òyìnbó ní Cele sí. Tó bá fẹ́ pín owó Cele ní Mẹ̀kọ, ní Kétu, ní Makoko, wọ́n wá yí èdè wọn, wá yí sí ìlú.
They want to share
Àwọn Yorùbá tó bá wà bẹ́ẹ̀, wọ́n máa wò dó, wọ́n máa wò háwò, wọ́n máa wò pàkó.
Those people change their
Wọ́n mú pin lọ sí Mẹ̀kọ, wọ́n mú pin lọ.
Taking Taking their share.
Celestia mú 20 ó mú mílíọ̀nù, ó ń fún àwọn Ògùn State ní time COVID. Àwọn olùṣọ́ àgùntàn dẹ̀ ń gọ̀ ọ̀kadà kiri, wọ́n tó dẹ̀ ń gbá àwọn lẹ́gbẹ̀gbẹ̀ títì, wọ́n tún ní stroke.
Give them
Olùṣọ́ àgùntàn méje ń kú láàrin ọ̀sẹ̀, kò sí lè tó kàn wọ́n because of their Adamic nature.
Because of their
Adamic nature. Nígbà tí wọn ò pè é, tọ́lọ́wọ́n ò pè é.
Because you are not called with God.
Tó lọ parọ́ mọ́ àjọpọ̀ àtàwọn ọmọ ẹ̀.
You are claiming all this.
Nǹkan tó bá wù wọ́n lọ́lẹ̀ fi ẹ́ ṣe.
Whatever they like is what they can
Mo bí iná ò jẹ̀bi, ṣọ́ọ̀ṣọ́ ò jẹ̀bi, Solomon ò jẹ̀bi, gbogbo wọn ò jẹ̀bi. Ẹ máa jẹ́rú fún ẹ̀yin Yorùbá.
You will continue to be their slave, you Yoruba.
Tí mo bí iná bá ti lọ, kí ṣọ́ọ̀ṣọ́ tún fọ́ mọ́ tó lọ bẹ̀.
And touch on get
Ibẹ̀ ni wọ́n ní màmá kú sí, àtàbá àti bàbá Bánjọ, abẹ́ wọn ló máa kú sí.
That is where Baba
Abẹ́ ìgùn ní Bánjọ máa kú sí.
Baba Banjo will die under there.
Abẹ́ ìgùn náà dẹ̀m, abẹ́ ìgùn.
Under the Under the
Ṣé dé kí ni túmọ̀ dẹ̀? Màmá ṣe bẹ́ẹ̀ pé tiẹ̀ ò sínú ẹ̀. Ṣé ẹ rí nǹkan tẹ̀mí sọ? Wọ́n mọ̀ pé ìwọ ló interpret, kò sí nǹkan tó fẹ́ ṣe. Ṣé ẹ rí nǹkan tẹ̀mí sọ ń sìn? Hallelujah o. Ṣé ẹ rí? Ṣé o tún gbọ́ nǹkan tó sọ? Ó lọ àmà lo máa lọ yá classes lọ́dọ̀ Wálé. Yes.
Ó ní èké ni fún àwọn tí ń pàṣẹ ìṣòdodo àti fún àwọn akọ̀wé tí ń kọ̀wé ìkà tí wọ́n
Wọ́n wà ní CAC, wọ́n wà ní Deeper Life, wọ́n wà ní Redeem, wọ́n wà ní Mountain of Fire, wọ́n wà ní the Lord Chosen. Bẹ̀rẹ̀ láti verse 1.
Verse 1.
Bẹ̀rẹ̀ láti 1 yẹn.
Èké ni fún àwọn tí ń pàṣẹ ìṣòdodo àti fún àwọn akọ̀wé tí ń kọ̀wé ìkà láti yí tálákà kúrò ní ìdájọ́, láti mú ohun ẹ̀tọ́ kúrò lọ́wọ́ àwọn tálákà ènìyàn, kí àwọn opó bá lè di ìjẹ wọn, àti kí wọ́n bá lè já aláìní baba ní olè. Kí ni ẹ̀yin yóò ṣe
Lọ́jọ́ ìbẹ̀rù àti ní ìdahoro tí yóò ti òkè wá. Ta ni ẹ̀yin yóò tọ̀ fún ìrànlọ́wọ́? Níbo lẹ̀yin yóò fi ògo yín sí? Láìsí èmi, wọn ó tẹ̀ba lábẹ́ àwọn ará túbú. Wọn ó sì ṣubú lábẹ́ àwọn tí a pa. Ní gbogbo èyí, ìbínú rẹ̀ kì yóò kúrò. Ṣùgbọ́n ọwọ́ rẹ̀ náà jáde.
Hallelujah. Bíbélì tó kà yẹn. Òun ló padà lọ sí Jeremiah 5, Jeremiah 6. Òun ló tún padà lọ sí Jeremiah 9. Òun tún lọ sí Matthew 23, 1 to 4. Òun náà ló tún lọ sí Acts of the Apostle 5. Then Acts of the Apostle 23, verse 13. Then Acts of the Apostle 27, 26. Then Acts of the Apostle 19, from verses 6, 17, 18, and 20. Hallelujah. Hallelujah. Èwo lórí gbèsè bí wọ́n ló lọ ti kí bọ́nú? Jòkó jòkó ẹ̀ jòkó ẹ̀ jòkó jẹ́jẹ́jẹ́jẹ́. Ṣé ẹ rí? Hallelujah. Then báwo Genesis 3, 1 to 10. Then Genesis 6, verse 5. Then Romans 8, verse 1 to 3. Isaiah 43, 27. Then Romans 5, 12 to 14. Isaiah 53, 16. Isaiah 61, 68. Genesis 4, 1 to 10. 1 Timothy 3, 2 to 5. Then Ephesians 4, 29. Then 2 Corinthians 22, 10 to 15. Then 1 John 2, 10 to 16. Then 1 John 1, 1 to 8. Then Luke 1, verse 45.
3. Ejò sáà ṣe àrékérekè. Yòókù lọ.
Nígbà tí bàbá àjọba máa fà wá múra, ó nígbà tó ń kúrò níbi tó ṣe òkú gba àṣẹ fún Sẹ̀lẹ́, ó lóun má tún pàdé ejò. Kí ni ó fi bẹ̀rẹ̀ Báìbù fún wa? Ejò. Lẹ́yìn yẹn, èdè Genesis 4, lọ́nà Adamic nature, ó ló tún pàdé ọ̀bọ.
We also met the monkey.
Ṣé a lè pe youth leader lọ́bọ̀?
We call the youth leader a monkey.
Àbí Ṣúkùmà lọ́bọ̀? Àbí olùṣọ́ Marcus lọ́bọ̀?
Or anyone.
Ìrọ̀ ìyàwó youth leader lọ́bọ̀. Torí òun ló tẹ̀lé youth leader, ń tẹ̀lé kiri five and six.
They are five and
Ọ̀bọ wọ́n jọ ọ̀gẹ̀dẹ̀ fún, wọ́n ṣe ju ọ̀gẹ̀dẹ̀ fún tẹ́mọ̀.
And she saw the banana, she
Olóhùn ìyàwó yìí.
Said she's the one.
Hallelujah. That is the Adamic nature. Then now, in order to break this yoke, prepare for battle. Prepare for battle. Be ready to query and question your leaders.
Òun láti béèrè lọ́wọ́.
You told us this yesterday. Why are you not making progress?
Sọ fún wa báyìí lánàá.
Matthew 23 verse 1 to 4, Matthew 23, 18 to 20, 21. Then Matthew 10, 1 to 10. Then Luke 8, from verse 1 to 10. Then Luke 8, from verse 31 to the end. Then Luke 11, from verse 6. Luke 18, 1 to 10. When if I come back. But he asked for you in the book of John 15, 16 to the end. John 14, from verse 10 to 17. Ó sọ pé, ó ní èmi ní ọ̀nà, òtítọ́, èmi ní ọ̀nà, Kì í ṣe Sẹ̀lẹ́,
Òtítọ́.
It is not
kì í ṣe ìdí. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ nínú Lord Chosen, Amaka, ó ní gbogbo àwọn tó bá ti wọ jacket yẹn sọ́rùn, yellow yẹn, ó ní bulletproof ni.
He said whoever He said it's bulletproof.
Goodluck Jonathan dẹ̀ ra bulletproof fún àwọn ọmọ ìjọ yẹn.
Good luck.
Wọ́n wọ sẹ́yìnà, wọ́n wọ ọ̀kadà, wọ́n kóra wọn mọ́. Ṣé church ni?
Is that a church?
Ṣé church ni?
Is that a church?
And when you look at the book of Ephesians 6, 10 to 18, 2 Corinthians 5, verse 17, then Philippians 2, verse 10, then Ephesians 4, 26 to 29, ready for battle. Ready for what? For battle.
Òun láti múra.
Hallelujah.
Pé ní orúkọ Jésù ní kí gbogbo eékún kí ó máa wólẹ̀. Àwọn tí ń bẹ ní ọ̀run àti àwọn tí ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀, àti pé kí gbogbo ahọ́n kí ó máa jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa fún ògo Ọlọ́run Bàbá. Nítorí ẹ̀yin olùfẹ́ mi, gẹ́gẹ́ bí ẹ̀yin ti gbọ́ràn ní Gbogbo, kì í ṣe nígbà tí mo wà lọ́dọ̀ yín nìkan, ṣùgbọ́n pàápàá nísinsìnyí tí èmi kò sí, ẹ má ṣe ṣiṣẹ́ ìgbàlà yín, ẹ máa ṣiṣẹ́ ìgbàlà yín yọrí pẹ̀lú ìbẹ̀rù àti ìwárìrì.
Kí ló sọ yìí?
Ẹ máa ṣiṣẹ́.
Wọ́n sì Jésù ò ti sí bí ìsìn. Ẹ má tẹ̀lé wọn lọ sétí òkun o. Tókun bá gbé yín jẹ kú gífà.
Do not follow them.
Tẹ bá tẹ̀lé wọn lọ aginjù tí àìmú tọ́ọ̀ṣì dání. Tẹ́jọ́ bá ṣan yín, ẹ kú dànù.
Go to the bush and
Ẹ kò yé gbé ẹjẹ́ kan lọ ná. Olùṣọ́, ẹ máa káwọn ọmọ yín lọ tẹ bá dé.
So when they return,
Á dẹ̀ mọ̀ pé wọn ò lè dé. Àwọn olùṣọ́ àgùntàn Kérúbù àti Sẹ̀lẹ̀, wọ́n ti ra bọ́ọ̀sì.
All those Celestial
Wọ́n fi kó àwọn èèyàn lọ sétí òkun lẹ́ẹ̀kan lóṣù.
to the seas.
Ẹ wá bẹ̀ sí dáwó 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 dáwó. Ẹ ti dáwó kú, ẹ ti dáwó kú. Èmi nínú nígbà tó jọ ẹni Sẹ̀lẹ̀ ọ̀gá tó ní eléyìí. Nígbà tó dáwó fún odidi 30 ọdún, ó dẹ̀ wọlé. Ó dẹ̀ wọlé wọlé lọ.
He has contributed.
Ẹ tètè jẹ́ kí wọ́n ẹ jẹ́ kí youth leader forí lé ìrìn àjò ẹ̀ kó máa bá tiẹ̀ lọ. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, tó bá pẹ́ ìṣẹ̀lẹ̀, ó sì máa kúrò. Ṣé ẹ jẹ́ kó máa dáwó mẹ̀kọ́, kó máa dá owó mẹ̀kọ́, kó máa dáwó Kétu, kó máa dáwó Yànàpájà, kó máa dáwó Èlíṣà. Ẹ jẹ́ kó máa dá kiri.
Contribute all this.
Wọ́n gbowó ẹ̀ tán.
They will collect his money.
Kò dẹ̀ gbúdọ̀ bèrè pé níbo lówó dé.
And he must not ask where are they.
Jọ, ẹ jẹ́ ká dúró. Ibi tó máa ti gbà mí lálejò lọ́sẹ̀ tó ń bọ̀ wá la máa bọ́. Wọn ò ní fẹ́ gbà mí lẹ́ẹ̀kejì yẹ́nì nǹkan tó wà òkè. Ẹ̀yà náà jẹ́ kó ṣeé ṣe. Máa ránṣẹ́ sí bẹ́ẹ̀ bá tètè rí mi kẹ́ wá mi wá. Ṣé rí? Hallelujah o.
Hallelujah.
Àmì park sọ́gbà church, a máa lọ park síbi tó jìnnà.
Yes,
Hallelujah. Ó lè jẹ́ la máa bá lè gbé mọ́tò wa. Hallelujah. Torí àbí Yéṣu tọ́. Ibi tá ń lọ tó lòdà ẹ bá níyàwó méjì àbí ìyàwó mẹ́ta, ó dáràn. Ó dáràn. Hallelujah.
Hallelujah.
Yes.
Ara tí òkè ọ̀run bẹ, ara tí ayé sì bẹ pẹ̀lú. Ṣùgbọ́n ògo tí òkè ọ̀run ọ̀tọ̀, àti ògo ayé ti ọ̀tọ̀. Ọ̀tọ̀ ní ògo ti òòrùn, ọ̀tọ̀ ní ògo ti òjò, ọ̀tọ̀ ní ògo ti ìràwọ̀.
Èwo ló wá fẹ́ mú bẹ̀? Ó ti tó, èwo ló fẹ́ mú bẹ̀? Ó dábòlẹ̀ tó tó yìí. Èwo ló fẹ́ mú? Ògo wo ló fẹ́ mú?
Are you choosing from the glory of heaven or from the glory of earth?
Hallelujah.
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 Ká tó round up.
Before we round up, Luke chapter 22.
Luke 22. Mo ní kẹ́ múra gírígí.
I ask you to be well prepared.
36.
Verse 36. Luke 22, verse 36.
Nígbà náà ni ó wí fún wọn pé, ṣùgbọ́n nísinsìnyí ẹni tí ó bá ní òṣùwọ̀n kí ó mú un àti àpò pẹ̀lú. Ẹni tí kò bá sì ní idà kí ó ta aṣọ rẹ̀ kí ó sì fi ra ọ̀kan. Nítorí mo wí fún yín pé èyí tí a ti kọ̀wé rẹ̀ kò lè ṣe kí ó má ṣẹ lára mi.
Ó ti tó. Youth leader, kí ló ní kò ṣe? Wọ́n ní kò tarí síkàtù, kò fa ọmọkùnrin yẹn méjì ilẹ̀, kò lọ ra double barrel. Prepare for battle.
Let us be prepared for battle.
Hallelujah. Abẹ́ ẹ̀mí fẹ́ ṣe. Ṣé èmi mo kọ́?
Am I the one that wrote?
Ṣé èmi mo kọ́? Tó bá kà dé 38 yẹn.
You read it downwards to 38.
36 to 38.
36 verse to 38.
Luke 22 yẹn.
Luke 22, yes.
Ó yá, kà.
Nítorí mo wí fún yín pé
Ó ti ń kà, ó ti ń kà.
Nítorí mo wí fún yín pé èyí tí a ti kọ̀wé rẹ̀ kò lè ṣe
Aláì.
kí ó má ṣe lára mi. A sì kà á mọ́ àwọn arúfin nítorí ohun wọn nì nípa ti èmi ó ní òpin. Wọ́n sì wí pé, Olúwa, ṣáà wò, idà méjì ń bẹ níhìn-ín. Ó sì wí fún wọn pé, ó tó.
Hallelujah. Tí wọ́n bá tún lọ́wọ́ gba owó ọgbà àtọwọ́ ìmẹ̀kọ.
Àtọwọ́ Mother Celestial damaging Celestial.
All this
Àti owó senior evangelist and venerable damaging evangelist. Ẹ yọ̀bẹ sí wọn. Ẹ yọ̀bẹ sí wọn. Eléyìí tó ń gbà tẹ́lẹ̀ kí má fi ṣe.
Take out your cross if they ask for I told
Mo sọ fún yín. Ẹ má gọ̀, ẹ má gọ̀ o. Ẹ má gọ̀, ẹ má ṣe játijàti. Ẹ má ṣe rẹ́rẹ́rẹ́rẹ́ o.
Don't be foolish.
Ojú nípa tó ń fẹsẹ̀ ríra jet méjì. Ojú nípa tó ń fẹsẹ̀ rí wọ Èkó.
Your eyes on
Tí wọ́n fi Rolls Royce kan fi dáná rẹ. Wọ́n forí nígbà pàrọ̀ ní ẹyọ bẹ́ jáde. Eléyìí tẹgbẹ́ ń bá lòdì tó sẹ́rí.
You have been taken by
Èmi wọ̀ ló kà. Èmi wọ̀ ló kà.
Yeah, you take
Ìwọ fún ẹ̀ ló kà. Sẹ́rí. Hallelujah o.
Hallelujah.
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 Ṣé ó ti yé wa?
Do you understand?
Self what? Self defense. Ẹ tiraka àti béèrè. Then when you are under a bad leader, ẹni tí wọ́n ò pè tó ló pera ẹ̀,
Nígbà tó bá wà láti One who is not
ò ní ní progress ni.
You cannot progress in such.
Ẹ máa dáwó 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 dáwó. Owó wá wọ ojú mọ́lẹ̀.
And the money will now destroy you.
Hallelujah.
Hallelujah.
Then less profit. Ò ní ní èrè.
And you won't have any profit.
Then corruption.
And you'll be corrupted.
Bí ìyàwó olùṣọ́ yẹn bímọ, ẹ̀yin lẹ́ máa ṣèkó mọ́.
Even if the You are the one that will
Bí ìyàwó olùṣọ́ àgùntàn fẹ́ tó fẹ́ kọ́lé, ilẹ̀ church ló máa lò.
Whatever you want to do, the
Then ẹ̀yin tẹ́ wá dáwó, kí ló máa jẹ́ tìyín?
Then you cannot be contributing, what will be your gain?
Ṣé church ni àbá wà?
Is in the church.
I read Ezekiel 43 verse 10. Then Matthew 20, Matthew 10 from 6. Ó ní tó bá pé ẹ ti gba ẹnu ọ̀nà wọlé, ẹ bá ti rí mi.
If you have gone through the door, you must have seen.
Ṣùgbọ́n ẹ gba ẹnu ọ̀nà, oyè ló jẹ yín lójú.
But you did not All these titles
Ẹ wá gba window wọlé.
you so much and you are coming through.
Ó lé mi mọ àwọn èèyàn tèmi.
I know my people.
Mo mọ àwọn àgùntàn tèmi.
I know my sheep.
Táwọn àgùntàn mi bá gbóhùn mi.
When my sheep hear my voice, they will
Mọ̀. Hallelujah.
Hallelujah.
Nítorí ẹnìkan, ọmọ kékeré kan,
Because of one person, one little boy,
wọn Olúwa ò jẹ́ kí n sùn.
God did not allow me to sleep.
Àná yìí dẹ̀ ni mo ṣe mistake.
And that year,
Kò sọ́jọ́ tó máa wá bẹ́ẹ̀.
mistake.
Mo sáré fẹ́ lọ ṣe ìkan lókè ni mo fi gbàgbé.
I quickly want to do something else.
Mo máa já biscuit, mo máa fún wọn lówó, mo máa ṣe everything, máa pín nǹkan fún wọn.
I will do all
Mo ní juice, mo ní malt.
I have trees and walls.
Olúwa dẹ̀ fún mi query.
And God pray with me over this.
Hallelujah.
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 Wọ́n ṣẹ̀ wá fi burial ground hàn mí.
And now I will make sure that
Ṣé mo lè mọ ibi tó ń sin Mọ́rítàlá sí mbẹ̀ yẹn?
And I know where Murtala
Ṣé mo lè mọ ibi tó ń sin Abíọ́lá sí mbẹ̀ yẹn?
Do I know where
Ṣé mo lè mọ ibi tó ń sin Bàdà sí mbẹ̀ yẹn? Gbogbo wọn ti di bákan bákan. Marcus, ṣọ́ra ẹ̀.
Must be careful.
Don't be careless again. Má ràn anybody níṣẹ́ kankan mọ́. Má jíṣẹ́ ẹ̀ fúnra ẹ̀.
Go and do this task yourself.
Hallelujah.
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 Ṣé ó yé yín ṣá?
Do you understand?
Ṣé church nìṣòro wa?
Is church your problem?
Ṣé church nìṣòro wa?
Is church your problem?
Then the last but not the state, we are too stubborn. We are too what? Ẹni tí ò bá stubborn kó dìde láàrin wa.
The one who is not stubborn should rise in his or her feet.
Láyé ọkùnrin, ẹni tí ò bá stubborn kó dìde.
In the male side, the one who is not stubborn should stand up.
Àbá ọkùnrin ò wá.
Daniel Lagidi.
Ẹ gbọ́ pé ókè, ẹ̀yin obìnrin.
Okay, to the female side.
Ẹni tí ò bá lágídí kó dìde.
The one who is not stubborn.
Ká gbàdúrà fún.
So that we pray for him or her.
Bọ́tẹ́ èèyàn bá lágídí, kí ló lè nígbà lọ́dọ̀ Ọlọ́run?
But for the one who is stubborn, what can you get from God?
Ẹ́ gbọ́. Ẹ lágídí, ẹ ní wèrè.
You are not stubborn.
Ẹ ní Solomon.
You are not mad.
Ẹ̀yin tó yẹ kẹ́ máa sínwín lẹ́ẹ̀mẹ́rin lójúmọ́.
You that ought to be mad like four.
Ẹ márùn lè yàn sínwín lójúmọ́.
Five times, five times.
One at least five times in a day.
O ti pàdé ìyàwó tí kò mọ̀ rí. Ìyẹn tí ẹ máa wọ méje. Torí pé ó lẹ́mìí kérúbù lára. Ṣé ẹ rí? Hallelujah ó jẹ́ rí. Hallelujah. Ta ni ò ní mẹ́lẹ́ láàrin wa kó nawọ́ sókè?
The one who is not lazy amongst us should.
Ó yá.
The one who is not lazy should stretch his hands.
Ẹni tí ò bá dẹ̀ lólè.
And the
Tó yẹ pé church ló kọ́ lólè.
The one,
Nǹkan tó rí jí ní time kórè ló fi bẹ̀rẹ̀ olè, kó nawọ́ sókè. Àbí?
The one who is not a thief.
Ẹ̀ta máa ń gbẹ́ran fún wọn tó máa wọ́n wà ní kíá ẹ̀.
And those they care of our faith and rights.
Àwọn ilé ìtẹ̀fí test ẹ̀ bóyá ọ̀rọ̀ àbí ọ̀rọ̀.
In the process of testing the meat,
Testing, testing microphone. Kò sí ọ̀gá akọrin tí ò mọ testing, testing. Then kò dẹ̀ sóbìnrin tó wà ní kitchen náà tí ò ní test ẹ̀. Testing, testing. Ó ní ìyá ìyá tún mi ṣe wà mú tèmi sórí side ibẹ̀, mo ti mú tèmi wà mú tèmi minus two. Nígbà tó tún lọ, wọ́n tún padà wá, wọ́n tún test again, minus four. Èló wà ní ègé ẹdìyẹ tí wọ́n ní kẹfì so oúnjẹ fún àwọn alàgbà? Tó bá wá sábẹ́ díẹ̀ o, ọmọ rẹ̀ wọ́n á máa gbé mú, wọ́n á máa gbé mú, wọ́n á ṣòfẹ́ ẹran ti tọ́ ẹran òòjọ́ ẹran kù sí. Ẹ ṣe rí, hallelujah o. Ẹ fẹ́ ṣe church mọ́. Ẹ jẹ́ ká dìde fún àwọn
Wọ́n ṣèbẹ̀rán ti tán.
ẹran òòjọ́ ẹran kù sí.
Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.